Mohbad lọ sí ibì kan lójú ìran náà. Nígbà tí wọ́n mú lọ, àwọn alágbára ló wà ńbẹ̀. Jagaban pé kó máa palẹ̀ mọ́. Mojúbà Elédùmarè, ọba kọ́dáyé. Mojúbà ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ní ká máa bẹ tí a sì ń bẹ. Ọba tó ń fi àṣírí ìkọ̀kọ̀ tí ó fi ń hàn. Ìbàrẹ̀ Elédùmarè. Mojúbà ẹ̀yin tí Elédùmarè wá kólé ayé lọ́wọ́ o. Ohun tí àwọn lè ní, ẹ má jẹ́ kó wun wá o. Mojúbà ọkùnrin, mojúbà ọmọdé, bẹ́ẹ̀ ni mojúbà àgbàlagbà. Ṣé rí, ẹ ti rí mo ṣe múra wá lénìí. Mo ò fẹ́ ṣe anything, mi lè parọ́. Mi ò fẹ́ bọ́ta wá sọ ṣìngbọ́n, but tí ń bá bọ́ta, èmi náà mọ repercussion. Torí ẹ ló fi jẹ́ kí n bọ́ta pé no, let me come and say it. Because àwa náà gbàdúrà kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹnì kankan. Ṣùgbọ́n, when it's time for you to come outside and say it, you have to say it. Now, some people will not believe. I don't care. Either you believe o, or you don't believe o. Mo dẹ̀ máa ń sọ kinní kan pé kò dìgbà tá a bá kó kinní sára, kó kinní sára kó tó jíṣẹ́ tí Elédùmarè rán wa. Ó mà ṣe o. Ṣé ẹ rí i? Níbo ni kí n ti bẹ̀rẹ̀ ná? Lórí kan ni mojúbà rẹ o, Ọlọ́run Mósè. Mojúbà rẹ o, Orímọ̀ládé. Some people will say that àṣebó ló lọ ṣọ́ọ̀ṣì ni, ṣèbó sọ pé ṣe kíní kan ni, ṣèbó dẹ̀ ń takò àwọn Kírísítẹ́nì ni, ṣèbó ní Kírísítẹ́nì ló ń kọ. Yes. Ibùdó tí ń bá lọ ṣọ́ọ̀ṣì àbí tí ń bá ń takò àwọn Kírísítẹ́nì ẹgbẹ́ wa, àbí mò ń bring the nǹkan tó ń ṣe tí ò dá wá síta. It doesn't mean that I should not sing the song. It doesn't mean that nǹkan tó wà níbẹ̀ ni pé ojú wa ti là. Let me just say it like that. Ojú wa ti là. Now, that is not where I'm going. I'm just trying to say that, okay? Now, nǹkan tí Elédùmarè ọba kọ́dáyé, ọba ṣẹ̀dá ọ̀run fi hàn mí. Ẹ rí pé mo ṣáà ń gbìn tí má ti ṣáà tẹ́ bá lébi tí má ti rè. Ẹ ti mọ̀ pé ẹ̀rín akọ lẹ̀rín yẹn. Ọlọ́run má jẹ́ á rẹ́rìn akọ. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí Jagaban. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Jagaban, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Tinubu, ẹ jẹ́ n pè bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tá a máa sọ lénìí, a máa fi ọpọlọ ṣe ni. A máa fọpọlọ ṣe ni, a máa fọpọlọ gbé kalẹ̀. Àwọn tó bá ti yé ló máa yé. Bible náà sọ ní lówe lówe lọ̀rọ̀ náà. Ṣé rí Jagaban? Mo ti kọ́kọ́ rí lálákọ̀ọ́kọ́. Mo pa mọ́ra. Mo ní ẹ wo, kàn mí jàre. Kí ni Jagaban gan ṣe fún wa gan? Kò ṣe kankan fún wa. Ọdún tó jẹ́ mo tún rí lẹ́lẹ́kejì, mo ní, ah, no. Má jẹ́ wá jẹgba Jagaban. Ó mà ṣe o. Mo rí pé Jagaban wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ó mà ṣe o. Ẹ gbàdúrà fún Jagaban o, ẹ̀yin tẹ́ bá mọ Jagaban. Ẹ̀yin lovers of Jagaban. Ẹ gbàdúrà fún o. Ẹ gbàdúrà fún Jagaban dáadáa. Ẹ gbàdúrà fún Tinubu dáadáa, pé kó má ṣàìsàn. Àṣebọ́n like ẹ̀ ni ó tún wá jíṣẹ́. Yes, it's not that I don't like him. Mo like as Yorùbá, but iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ owó ẹ̀ ni mo like. Ṣùgbọ́n nígbà tí Elédùmarè bá rán wa sí àdìdì tó rẹ̀ ká má jíṣẹ́ tó yẹ ká jẹ́. Ẹ sọ fún Jagaban wípé ah, ó mà ṣe báwo mo ṣe fẹ́ put ọ̀rọ̀ yìí o. Ẹ má wò pé mo rẹ́rìn o. Ẹ take ọ̀rọ̀ mi serious. Ẹ dẹ̀ má take it serious when the time come. Ẹ máa ní, ah, ọmọbìnrin ẹlẹ́nu rógódó yẹn tẹ̀ sọ bẹ́ẹ̀ dán náà. It's not me, it's God. Ẹ sọ fún Jagaban pé kó máa palẹ̀ mọ́.
Ẹ sọ fún Jagaban wípé kó ṣe nǹkan tó tọ́. Ẹ ní kí Jagaban ṣe nǹkan tó tọ́ tó yẹ kó ṣe, nǹkan tó tọ́ tó mọ̀ yìí pé ó yẹ ọmọlúàbí. Ẹ ní kí Jagaban ṣe. Ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Mi ò fẹ́ gba time wa rárá, mi tiẹ̀ fẹ́ wá waste time rárá because I don't know, it's like I forcing myself to come and do it, but I have to do it. I always say it. Ẹ ní kí Jagaban ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò tó wà bẹ́ẹ̀. Ẹnu mọ́ pé ẹ torí pé ó ṣe Yorùbá Nation ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbé Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká sọ reality. Ẹ sọ fún Jagaban kó ṣe nǹkan tó yẹ kó ṣe. Torí mo sọ fún yín pé mo rí lórí ìdìbò láìsàn. Because tí ò bá ṣe nǹkan tó Jagaban, tí Jagaban ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe kó tó lọ sí ìdùbúlẹ̀ àìsàn, ó mà ṣe o. I don't know what is going to happen to this family. Wọ́n máa wọ́ ìdí family Jagaban wọn tó jẹ́ pé wọ́n máa ṣe kinní kan lọ́nà ọ̀run ní ṣe ẹ̀dẹ̀ tí wọ́n mọ̀ sọ màá ṣáà máa dọ̀rọ̀ mi pè ní. Ẹni kó ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò. Kí Jagaban kó ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò tó sì wà ń bẹ̀. He know the right. He know what to do. Tí ò bá ṣe, tí ò bá ṣe kó tó lọ dìbò láìsàn, kò sí wàhálà. Ẹ jẹ́ á filẹ̀ síbẹ̀. Mo mọ̀ wípé wọn ò lè ṣe fake ẹ̀ bó ṣe ṣe fake àwọn títa ti tẹ́lẹ̀ tá a mọ̀ tá a lè dárúkọ wọn. Ó ti yé yín. Náà ti Jagaban nìyẹn, ti jíṣẹ́ tá a rán mi lórí ẹ̀ wípé kó ṣe ohun tó yẹ kó ṣe lásìkò kó tó lọ ìdùbúlẹ̀ àìsàn. Ẹ jẹ́ ẹ máa fọpọlọ gbé bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan kọ́ ló yẹ ká máa là mọ́lẹ̀ lórí social media. Then number two, ẹ sọ fún Portable yìí pé ilẹ̀ ń yọ̀. Mo ti sọ fún tẹ́lẹ̀ náà rí nígbà kan. Ẹ sọ fún yín pé ilẹ̀ ṣe kí ni? Ilẹ̀ ń yọ̀, kó rọra ṣe. Ẹ ní kí Portable rọra ṣe, kó má ṣe gàràgàrà, kó má tójú ayé mọ́lẹ̀. Ah! Ẹ ní kó rọra ṣe. Ẹ̀yin lover for Portable, ẹ̀yin olólùfẹ́ Portable, ẹ ṣí ẹ̀kọ́ dọ́dẹ̀ bó jẹ́ jẹ̀jẹ̀ máa cut ibẹ̀ kúrò, kẹ́ cut ẹ̀, kẹ́ fún kẹ́ send ẹ̀ sí. Either you believe what I'm saying or you don't believe. I don't care. What I care about is that I come outside and say it so that I won't be punished. Ṣọ́rọ̀ mi yé wa báyìí? Ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń búyàn náà, you are welcome. You say you should not abuse me, go ahead. But èmi á sọ nǹkan tẹ́mi rí, nǹkan tí ẹlẹ́dàá mú mi rí, I will say it. Kí má bàa jẹgba, I always say it. If you believe it or you don't believe it, I don't care. Ẹ sọ fún Àǹtí Rámọ́tà wípé kó rọra ṣe. Káǹtí Rámọ́tà ṣe kí ni? Kó rọra ṣe. Mo ò ní sọ̀rọ̀ lọ púpọ̀ lórí Àǹtí Rámọ́tà. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ lọ púpọ̀ lórí ọ̀rọ̀ Portable. Ìwọ̀nba tí mo ti sọ lórí ti Tinubu yẹn sókè. Ó mà ga ọ́, ó mà ṣe o. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ báyìí pé forget about that I'm posting something related to Mohbad and the family and whatever. Just forget about it. Let's talk the reality. Let me tell you what I say. I saw they didn't want to for me lórí bàbá Mohbad.
Ah. Mi mọ̀ bí mo ṣe fẹ́ kọrin yẹn pé ayé le, ayé màmá le, ayé nìkà. Ayé le. Mi mọ orin yẹn kọ dáadáa. Ó mà ṣe o. Ẹ má bínú. Ọ̀tá mú mi rí ló jẹ́ kí n máa yọ mi lójú. Ohun tá mú mi rí, bí mo ṣe rí, mo ṣe rántí ẹ̀ ló jẹ́ kó mi máa bọ́ lójú mi. Gbogbo abiyamọ mà ló ń fẹ́ jèrè ọmọ. Ẹ jẹ́ kí n filẹ̀, ẹ jẹ́ ká go straight to the point. Then I will be coming back and say it. Náà ohun tá a mú mi rí lórí bàbá Mohbad. Ẹ wo kòtò ayé dà, kòtò ìmúlẹ̀. Ah, báwo mo ṣe fẹ́ gbé kalẹ̀? I don't know. Ẹ má rò pé obìnrin ó jẹ́ rẹ́rìn ẹ bí mo ṣe rí nìyẹn. Ẹ má bínú. Àwọn tó ti ń tẹ̀lé mi dáadáa, mo ṣe rí nìyẹn. Àwọn ní, ah, ó jẹ́ ń jíṣẹ́, ó jẹ́ tó ń rẹ́rìn. Ah, yes, that's me. But I will say it. I know the purpose tí mo fi bọ́ta láti wá sọ. I've already said it. So if you don't believe, if you believe, it's left for you. I just put it on my platform and Ọlọ́run rí pé mo ti ṣe nǹkan tí mo tó yẹ kí n ṣe. Yes. Ayé níkà o. Ayé burú o. Inú ẹ̀dá jìn. Kò sẹ́ni tó lè mọ̀. Now, let me go straight to the point. Mo ti sọ lẹ́ẹ̀kan. Ohun tá a mú mi rí lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ní agbára. Ó ní agbára. Báwo mo ṣe fẹ́ gbé kalẹ̀ náà? Wọ́n mú bàbá Mohbad lọ sí ibì kan lójú ìran náà. Nígbà tí wọ́n mú lọ, àwọn alágbára ló wà ńbẹ̀. Forget about ẹ bóyá nǹkan tó gbọ́ lọ sọ no, kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o. Ṣẹ̀rí kí ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ rárá rárá rárá, ẹ jẹ́ kọ́kọ́ flashback. Kó tó di pé Mohbad kú, mo sọ̀rọ̀, mo lálàá, mo sọ́ngbà náà pé ẹnìkan tó ṣe pàtàkì fẹ́ lọ. Ìgbà tó yá tó lọ, mo ní ha, ìwọ Ọlọ́run, ṣébi tó yẹ níṣẹ́ ni òun náà rèé. Ẹ má gbọ́, ẹ̀yin ò ń gbàdúrà sí ni, á gbàdúrà sí nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, nǹkan tó bá máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Nígbà yẹn, ìgbà tó yá, mo tún lálẹ́gẹ̀, mo tún rí wípé tó bá yá, nobody will see Mohbad again. Ṣe mọ̀ nígbà tó kú, eléyìí máa lóhun rí, eléyìí máa lóhun. It's true, they see it. Eléyìí máa lóhun rí, tọ̀hún máa lóhun rí, gbá máa lóhun rí, àwọn máa lóhun rí. Ìgbà tó yá, mo ní tó bá yá, ẹ̀ ní rí mọ́. Ṣé rí mọ́? Tí mo kàn ní láti flashback fún wa ni o. Tí kí náà ń porúkọ ẹ̀? Kí náà ń porúkọ arákùnrin tó kú lára àwọn òṣèré tó popular gan báyìí? Murphy, àmì Murphy àbí Murphy Àfọlábí. Mo rí nígbà náà, mo sọ. Mo ní ibì kan wà tí Murphy ò yẹ kó lọ, Murphy Àfọlábí ò yẹ kó lọ ńgbà náà tó lọ ńgbà náà. Ìyẹn wà ń bẹ̀. Ẹja fìyẹn lẹ̀. Ẹja lọ síbi tá à ń lọ. Wọ́n mú bàbá Mohbad lọ sí ibì kan. Bàbá Mohbad rò bóyá pé bóyá ibẹ̀ ibi tó ṣe kinní ni tó wà òkè ni. Àwọn èèyàn tí ó ní ìkàn tó léegun ló wà ń bẹ̀ àti àwọn ọkùnrin gidigba ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ yìí mo gbọ́dọ̀ ṣọ́ra sọ.
No, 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 no. Mo gbọ́dọ̀ ṣọ́ra sọ̀rọ̀ yìí ni. But I have to say it. Tí Ọlọ́run bá rán yàn níṣẹ́, kéèyàn sọ, tí kéèyàn wá sọ ní tàbí kéèyàn wá jíṣẹ́ tọ́lúwa rán, Olúwa gbọ́dọ̀ fọpọlọ sí i. Ṣé nígbà tó wọ́n mú bàbá Mohbad débẹ̀, ẹ̀yin tọ́rọ̀ mi bá ti yé, mo tí màmá fi code sọ pé ẹ̀kọ́ ni màmá máa là mọ́lẹ̀ o. Wọ́n mú bàbá Mohbad débẹ̀, àwọn ọkùnrin náà dúró báyìí. Ọkùnrin tó jẹ́ ògbóǹtarìgì èèyàn tó jẹ́ popular person tó wà bẹ́ẹ̀, òun náà dúró báyìí. Àwọn boys ẹ̀ dúró báyìí. Bàbá Mohbad dúró báyìí. Àfi kẹ́wù. Bàbá Mohbad, ọ̀tá ẹ̀ ṣubú lẹ̀ dẹ̀ pa. Ní ìgbà tí bàbá Mohbad wá lọ, tí ọ̀tá wọn lọ, torí àgbàdúrà kí nǹkan kan ṣe bẹ́ẹ̀ ni. Àṣírí wá tú, bó ṣe ń rí lójú àlá yẹn nìyẹn mò ń sọ fún yín o. Mo ń sọ pé yẹn exaggerate, exaggerate ni, ó ṣe kíní kan. Ṣùgbọ́n èmi màá sọ nǹkan tẹ́lẹ̀ dàrán mi, màá gbé kalẹ̀ tó bá ṣe yé mi ní òye tèmi, but I will say it. I must say it, yes. Má sọ kẹ̀, má sọ kó o jẹ yà, má sọ kó o kú. Àṣírí wá tú. Mo ṣe wá rí pé ẹni yìí ló fẹ́ tú àṣírí obìnrin lónítàn o. Ìpè ìwọ ló fẹ́ tú àṣírí àbí bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lónítàn ni. Wọ́n lé obìnrin yẹn pa, wọ́n lé. Ṣùgbọ́n wọn ò rí mú. Ìgbà tó wá yá, tó wá padà wá, gbogbo àwọn tó pa ọ̀tá bàbá Mohbad, wọ́n wá padà wá, wọ́n wá mú gbogbo wọn wá, àtàwọn ọkùnrin yẹn àtẹni tó jẹ́ popular person tó jẹ́ alágbára tó wà láàrin wọn, wọ́n wá kó gbogbo wọn wá ní à pẹ̀lú báwọn ṣe ṣiṣẹ́ yẹn pàtó, pẹ̀lú báwọn ṣe expert tó. Sọ̀rọ̀ mi yẹn yín o, pẹ̀lú báwọn ṣe ń sọ lójú ìran yẹn ni o, pẹ̀lú bí àwọn ṣe expert tó, pẹ̀lú báwọn ṣe gbogbo effort àwọn, àṣàṣírí máa padà tú, àwọn ọmọ pàṣírí máa padà tú báyìí. Ọkọ wọn báyìí, ọkọ wọn sẹ́yìn, kì í ṣe òun nìkan o, àti àwọn boys tó ń jọ wà ń bẹ̀. Ó ní àṣebáṣe gbogbo bóun ṣe perfect everything, bóun ṣe pack gbogbo nǹkan yẹn tó káṣírí kí kíní má leak out. Ó ní àṣírí padà tú. A ò fi rí, a ò fi rán mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó kẹyọ kan. Ṣé ẹ mọ̀ pé Mohbad, wọ́n ti bí Mohbad o, wọ́n ti bí, ó ti wá lóbìnrin. Ẹ̀rọ mi àwọn ìṣeré. Ó ní mark gan lára, kẹ́ lè bá mọ̀. Ní ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ ìgbà náà, mo sọ pé wọ́n máa tún Mohbad mo ní gbogbo àwọn tí ó lóyún ní ìgbà yẹn, mo ní wọ́n máa pín gbogbo ògo yẹn sí ara gbogbo àwọn people yẹn gbà náà ni. Wọ́n ti bí Mohbad, obìnrin ni, yes, ó ti dàgbà, á ti tó bí ọmọ ọdún 1.5, àbọ̀dún 2 sí time yẹn. Ọmọ yẹn ní mark bí. Oh my God. Ọmọ yẹn ní mark ṣẹ́tìrì ibi etí báyìí, lẹ́yìn etí, lẹ́yìn etí báyìí. Ẹ ti rẹ́yìn etí mi báyìí. Obìnrin lọmọ yẹn, ó ní mark bẹ́ẹ̀. Wọ́n ti bí o. Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe rí, wọ́n ní, ah, ó ní wọ́n ti bí Mohbad o. Ó ní òun ní Mohbad lélẹ́yìí, ó wá ní form obìnrin ni. Ó fine. I say it. Ẹ jẹ́ kí n wá sọ fún gbogbo ẹ̀yin abiyamọ. Now, mo ti jíṣẹ́ tí Elédùmarè rán mi. Let me just put small, small advice, then I go. Ṣé rí gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ bímọ ní àsìkò ìgbà tí Mohbad kú yẹn? Ah, ìwọ Ọlọ́run kábíyèsí. Mo ti ń tún sọ o, ẹ lọ máa wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ ní time tí Mohbad kú. Ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa o. Ah!
Ẹ rò pé ó ṣàrẹ́rìn ni ẹni akọ ló ń perú ẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa. Kó má jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad? Ó fẹ́ kí ẹ̀yin òbí tá ẹ bí ọmọ ní àsìkò tí Mohbad kú kí ẹ fi kọ́gbọ́n. Kábíyèsí ẹ̀ Elédùmarè, mo ṣe bàárẹ̀ o. Àbọ̀rọ̀ mi ò tí ì yé yín ni. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ ní time tí Mohbad kú yẹn, gbogbo yín tẹ́ ẹ bímọ ní time tí Mohbad kú, ẹ wà careful pẹ̀lú àwọn ọmọ tẹ́ ẹ bí. Ẹ má kàn ta wọ́n nù. Ó lè jẹ́ ìdílé olówó ló bọ́ lẹ́wà o, ó lè jẹ́ ìdílé ẹni tí ó kù díẹ̀ káàtó ni o, ó lè jẹ́ ìdílé ẹni tí ò ní nǹkan kan ni o. Ẹ wà very careful pẹ̀lú àwọn ọmọ yẹn. Kó má jẹ́ pé mò ń repeat ọ̀rọ̀ mi o. Mò ń repeat ọ̀rọ̀ mi because I know. Mò ń repeat ẹ̀ dáadáa. Ṣé ni mo máa ń tẹnumọ́ nǹkan pé tí n bá ń tẹnumọ́ nǹkan lórí péjì òjíṣẹ́ yìí, ah, ẹ bá mi take it serious. Bẹ́ẹ̀ ni, ẹ take it very serious pẹ̀lú mi. Ẹ má wò pé àbáwo ló ṣe ń jíṣẹ́ Olúwa báyìí. Ẹ gbà bẹ́ẹ̀, that's me, mo ṣe rí nìyẹn. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ ní time yẹn, ẹ take àwọn ọmọ yẹn dáadáa. Ó lè jẹ́ olówó ló bọ́ sí mo tó tún sọ, ó lè jẹ́ lé tálákà, ó lè jẹ́ ẹni tí ò tiẹ̀ rí kankan jẹ, tó jẹ́ pé 000 ni, tó jẹ́ pé 100 ni, tó jẹ́ pé 1100 ni, tó jẹ́ pé 010 ni. Ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa. Mo sọ fún yín, ọmọ yẹn ní mark lébi ẹ̀yìn etí ẹ̀ báyìí. Tábàárí à kì í sọ o. Ẹ tọ́jú àwọn ọmọ yẹn. Because tẹ́ ẹ bá tọ́jú wọn, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ tọ́jú ọmọ yín. Ilé ayé wà fún pé kí èèyàn kọ́ ẹ̀kọ́. Ilé ayé ló ti, mo máa ń sọ kí ní kò pé ilé ayé ló ti máa gbọ́n tó bá fẹ́ gbọ́n, ilé ayé ló ti máa gọ̀ tó bá fẹ́ gọ̀. Ẹ̀yin tẹ́ bímọ ní time yẹn, ó lè jẹ́ ọkùnrin lẹ bí o, ó lè jẹ́ obìnrin lẹ bí o, ẹ make sure pé ẹ ṣe kí ni, ẹ tọ́jú àwọn ọmọ yẹn dáadáa, kẹ́ ẹ wo ìgbésẹ̀ wọn. Tẹ́ bá ti ń rí àwọn ọmọ tẹ́ bí ní time yẹn, kẹ́ ẹ máa rántí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad àti ìdílé ẹ̀, kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa take step lórí àwọn ọmọ yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí side ibi tí mo kọ́kọ́ ti sọ̀rọ̀ bàbá Mohbad yẹn, ẹ bá mi cut ẹ̀, ẹ bá mi fún bàbá Mohbad. Ẹ sọ fún bàbá Mohbad pé ilẹ̀ ń yọ eruku ń gbóná. Oh my God, kí mo sọ? Ilẹ̀ ń gbóná gidi mọ́ ọ̀tá bàbá Mohbad lẹ́sẹ̀. Ẹ jẹ́ kí n sọ báyìí pé tó máa sọ pé bàbá Mohbad, ẹ wá, ẹ jẹ́ ká jọ wá lọ wá justice for Mohbad, ẹ wá lọ bá ẹni báyìí, ẹ jẹ́ ká wá lọ bá ẹni báyìí, ẹ jẹ́ ká jọ lọ, ó yẹ wọnú mọ́tò, ẹ jẹ́ àjọ lọ. Bàbá Mohbad should not go. Ó lè jẹ́ ní tó súnmọ́ bàbá Mohbad o. Ayé o. Wọ́n ní inú ìbáṣe ṣí bí igbá. Àbámọ̀ nǹkan tó wà níbẹ̀, wọ́n ṣe máa ń pọ̀wé. Ẹ bá mi correct ẹ̀. Àwọn ọmọ ayé atu, wọ́n á fi ẹ̀jẹ̀ sínú, wọ́n á tu itọ́ funfun jáde. Ó lè jẹ́ ẹni tó jẹ́ pé bàbá Mohbad òun kọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ sọ fún bàbá Mohbad ìpè kó máa lọ. Tó bá fẹ́ jáde, ó gbọ́dọ̀ wà very, very, I don't know, extra, báwo ló ṣe máa ń sọ pé very, very, very careful, extra very careful, kó tún wá ní extra, kó tún wá ní SS lẹ́yìn. Torí pé that is the plan.
Wọ́n wò pé ìwọ ló ń tojú bọ lékiri, ìwọ ló ń wá justice fọ́mọ rẹ tó ti lọ, ìwọ ló ń ṣe gbà kan. Ó dáa, kò lè tó bẹ́ẹ̀. Nígbà bá mú o kúrò lọ́nà, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ mọ́, which is true. Tí ọ̀tá bàbá Mohbad bá kú lè ní, nobody is going to talk about the Mohbad again. They will tell you that ẹni tó ní ọ̀rọ̀ gan, where is he? Ṣùgbọ́n wọ́n ní ìyàn tá a gún lógún ọdún, àbọ̀lẹ̀ ṣe máa ń pọ̀ owó yẹn, má bínú. Ìyàn 20 ọdún, a máa ṣe kí ni? A máa jóni lọ́wọ́ wáì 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 wáì. Ọ̀rọ̀ mi ò tí ì yé yín bẹ̀ yẹn. Olóye, olóye lọ̀rọ̀ tí mo sọ nísìnyí máa yé, ọlọ́gbọ́n ló máa yé. Ìyàn 20 ọdún, a máa ṣe kí ni? A máa jóni lọ́wọ́ wáì wáì. Kó o tó ṣèkà, kó o ro ọjọ́ ọ̀la. Kó o tó ṣèkà, kó o ro ọjọ́ àti sùn. Kó o tó ṣèkà, kó o wo ẹ̀yìn rẹ wò. Bàbá Mohbad wà very very careful. Ìfura lóògùn àgbà. Ó lè jẹ́ ẹni tó súnmọ́ yín pẹ́kípẹ́kí ló máa ní ẹ jẹ́ ká lọ ibì kan. Ó lè jẹ́ ẹni tó súnmọ́ yín pẹ́kípẹ́kí ló máa introduce yín sí ẹnìkan. Bàbá Mohbad, I know you have tried a lot. Ṣùgbọ́n ohun tí àìṣẹ̀dá ní kí n sọ ni pé wà very very vigilant now. Time tá wà yìí ó le. Ẹ lè máa wò pé kò sí nǹkan kan. Mẹ́wàá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Mẹ́wàá ṣẹlẹ̀ gidi gan ni. Bẹ́ẹ̀ ni. Ẹ take ọ̀rọ̀ mi serious. If you don't take it serious, it's okay. But I just pray. I just pray. Mo ti ń pray sọ̀rọ̀ yìí látàárọ̀ o. Ọkàn mi ò gbé. Mo fi ní jẹ́ n bọ́ta. Torí mo mọ̀ pé tèmi kò bá bọ́ta, ó yé mi, ó yé mi, ó yé ẹni tó rán mi. Jẹ́ n bọ́ta. Kí bàbá Mohbad ṣọ́ra lọ́wọ́ yìí. They can do and do, do, do and undo and redoing and do whatever that is take. They will do it. Ṣùgbọ́n ẹ rántí ọjọ́ àti sùn. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ìbàjẹ́, ẹ ṣe kí ni? Ẹ rántí ọjọ́ àti sùn. Ẹ rántí pé ìyẹn 20 ọdún a máa ṣe kí ni? A máa jóni lọ́wọ́. Why? Why? Ìyẹn lọ bẹ́ẹ̀. Let me flashback. Ẹ sọ fún Jagaban kó ṣe nǹkan tó yẹ kó ṣe kó tó lọ sípò àìsàn. Ẹ wò pé ṣé wàá kíní kan mọ̀ mọ̀ mi máa wá fún mi o, but I don't care. Ẹ sọ fún Portable kó rọra ṣe, ilẹ̀ ń yọ̀. Ẹ gba ọ̀rọ̀ mi bí wọ́n bá ṣe gbé kalẹ̀ o. Ẹ ṣáà gbà bẹ́ẹ̀, ẹ ti mú point tó yẹ kí ẹ mú bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ fún Àǹtí Rámọ́tà kó rọra ṣe. Ẹni gbogbo wọn rọra ṣe. A lè fi gbogbo ẹnu máa la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀. Lórí íńtánẹ́ẹ̀tì la wà. Ṣé ti yé wa bẹ́ẹ̀ yẹn? Sọ fún Jagaban kó ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò tó yẹ kó ṣe, àsìkò náà la wà yìí. Ọ̀rọ̀ Jagaban yẹn deep, ó deep pa. Ṣùgbọ́n mi ò lè fi gbogbo ẹnu sọ síta. Even though kò yẹ kí n dárúkọ gan, but I just have to dárúkọ so that ẹ mọ̀ pé ní tá à ń sọ ni. Ẹ gbàdúrà fún Jagaban kó má ṣàìsàn. Ẹ gbàdúrà fún Jagaban yí pé kọ́nà bá wa fún ní ẹ̀mí gígùn àtàlàáfíà kó lè ṣe the right thing at the right time. Oh my God. Ah, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, but I don't want to say it. Let me just keep it. Ẹ jẹ́ n keep ọ̀rọ̀ yẹn. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Kò sí bó o ṣe lè ka one, two, three tó, ó máa stop síbì kan. Ah, Ọlọ́run o. Ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ mi ti ń yé yín. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. There's no how you know how to count it, you will stop one day. Yeah. Ìjà ṣẹ́ǹjì òun bẹ́ẹ̀ yẹn. Màá stop síbì kan. But before that, let him do the right thing at the right time. And the right time is now for him to do it because I don't know what is going to happen. I don't know. I'm not saying anything about that. Let me just keep my mouth shut now. But when the days come, you see. Yes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bí mo ṣáà ṣe gbé kalẹ̀. Ẹ ti rí nǹkan tí àṣẹ̀dá rán mi. Ẹ ti rí ìwọ̀nba tèmi náà sọ sí as like advice that's me. Just báyìí mo rí, báyìí ló yẹ kó ṣe ṣẹlẹ̀, báyìí ló yẹ kó ṣe. Some people will come for me. People will come for me. But when you come for me, kó yẹra ẹ wò dáadáa kó tó come for me o. Ló ṣe kí ni? Kó yẹra rẹ wò dáadáa kó tó come for me o. Because if you come for me anyhow, ṣé o rí gbogbo nǹkan tí mò ń rí tó ń ti tí mò ń rí tí mo fi ń fọ̀ sára mi bọ́ta wá jíṣẹ́ tí Elédùmarè rán mi yẹn? Nǹkan tí mò ń rí tó ń bà mí lẹ́rù yẹn, màá wá transfer ẹ̀ fún ẹ. Bóyá o lè gbé ìlà, bóyá o lè gbé ìlà, ah, oh my God, bóyá o lè gbé ìlàjì àbí tíntìní nínú ẹ̀, tó bá ti lè gbé bù mí. Ẹ má bínú, ah, báyìí tó ń sọ̀rọ̀ bá, because especially those people on Facebook, they ó máa bú yín débi pé tó bá ti mọ̀ pé ò lè gbé nǹkan tí mo rí tí mo fi ń fọ̀ sára mi láti wá sọ ọ̀rọ̀ yìí bí ẹlẹ́dàá ṣe fi rán mi. Nǹkan tí mo rí yẹn, I will tell God to transfer it to you. Ẹ ṣé. Ẹ má bínú bó ṣe sọ̀rọ̀. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé àwọn mi ó ti pọ̀ jù. They don't want to care. They will just pa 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 pa. Some people say, "Oh, because of money." No, how much is your money? I always said it before that everybody that in diaspora, tẹ̀lé tó ń ṣiṣẹ́ media, it's not because of money, because they love their people back home. Yes. Not because of money, because we love our people back home. That is it. Thank you very much. Ẹ bá mi share o. Ẹ cut ń bẹ̀. Ìtẹ́ bá máa cut sọ́dọ̀ àwọn tó ní ẹ cut. Ẹ bá sọ pé gbẹ́nu sọ̀rọ̀, ọ̀rọ̀ òṣì ló ń sọ, ọ̀rọ̀ burúkú ló ń sọ. Go and sit down, your father, idiot. Well, I will take it. I will read your comment. I will take it. I want to reply. I will take it. Màá fi sùn báyìí, màá fi para. Yeah, I will take it. But let's leave it like that. Ẹ̀yin fans wa, ẹ bá wa cut ibẹ̀ yẹn, bá wa send ẹ̀ sórí ibi tó yẹ kó dé, bí yẹ kí ẹ fi sórí platform yín ni o, ẹ fi sórí kinní kan ni. Oh my God, ṣe rí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ gan, mo ti ń mọ̀. I said, ah, because you want to get popular, you want to be a popularity. Sit down there. Ibẹ̀ ni kó jókòó sí. Má ṣe nǹkan tó yẹ kó ṣe. When it is time come, ẹni ọmọ olójú rògòdò yẹn sọ bẹ́ẹ̀ ń gbà náà, ọmọ lẹ́nu rógódó onímú fòòró yẹn sọ bẹ́ẹ̀ ń gbà náà. I said it. For my fans that they have been following, especially on YouTube, they know me. They do what? They know me. Yeah. Bó ṣe máa jẹ́ nìyẹn. Then kí tó máa round up ọ̀rọ̀ mi. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Yeah, ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ wípé either you like it or you don't like it. Either you love am or you no love am. Either you just ṣe pínrín-pínrín or you just ṣe pínrín-pínrín. Yorùbá nation is going to stay. Kò sí nǹkan tẹ́ lè fi wẹ̀ ẹ́. Kò sí nǹkan tẹ́ lè fi wẹ̀ ẹ́. Ẹ̀gbọ́n kan tí mò ń gbọ́ ni, bó lè dógun, bó dógun, bó lè dìjà, kó dìjà. Yorùbá nation is going to stay.
Forget about what they are saying. They have put 50 years, they have put something 40 years. Forget. Ẹni tó bá máa kú ló máa kú. Ẹni tó bá máa kú ló máa kú. Yorùbá nation is doing what is going to stay. That's why I always say that when you want to join Yoruba Nation, join it with your good heart, good mind, good thing. Don't join Yoruba Nation like this. That's what we are going. I just want to see it. Gbogbo ẹ̀yin tẹ́rù ń bà pé ah, wọ́n ti fi ọdún kún ọdún o, wọ́n tún tún tà wá fún amalgamation o. Why can't you cool down? Cool down, relax, relax and take step. Think. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé tí dìgbà tá a tún máa pàdé, ó dàbọ̀.